Adéyínká Àyìndé, ọmọ ìyá elépo lọ́jà gbangba lórúkọ tèmi ń jẹ́.
Mo máa ń gbádùn ẹ gan.
Comedian of Federal Republic of Nigeria, CFRON.
Adẹ́rìn pòṣónú.
Alẹ́ èèyàn kan ní Adéyínká, ṣó gbé memory card mi ní?
Kí ni tiẹ̀?
Mo ní ká tiẹ̀ ní bẹ́ẹ̀ ni ó yẹ ká ti full, bá a full á ti corrupt bet ṣá, àmọ́ of course, ṣùgbọ́n Ọlọ́run ló ń dára.
Ó mèsì ọ̀rọ̀.
Mo ní ṣé kèé ṣe pé àwọn èèbò ń jí Yorùbá wá lò ṣá?
In which road?
Àbí Yorùbá ní ń tap nínú èbó àwọn èèbó ni?
Ó rí o.
Torí bá a yan wọn á ní yànnù, bá a sín wọn á ní sneeze, bí èèyàn wúkọ́ wọn á ló ń cough. Báwọn èèbó bá ń tì wá gbó, káwa náà máa tira wá gbòòrò ni o.
Ó tó wí.
Wọn á pé capital G ló bẹ̀rẹ̀ ó kọ Ọlọ́run tá à ń pè ní God.
Wọ́n wí bá.
Small g ló bẹ̀rẹ̀ ó kọ èṣù.
Ẹni pé.
Ṣùgbọ́n ta lọ́lọ́run àtẹ̀sù pè jókòó pé báyìí ni ẹ ti máa kọrúkọ wa?
Ó yà mí lẹ́rù o.
Ọ̀rọ̀ yìí gan ni òjì á dá wọn ìlú èbó yìí láì wọ pléènì o.
Ṣá máa gọ̀kadà náà.
Torí béèyàn gbé London, kódà kó má ṣiṣẹ́, kó mú Kásùnkájí Enterprises ní bàdà, ọ̀rẹ́ ó máa dọ́ọ̀nù síre ni.
Wọ́n rè wí bá.
Torí pé ó London ńlá pèjà London o.
Nàìjíríà ńkọ́?
Nàìjíríà kẹ̀? Nǹkan ńlá pamọ́ sínú álífábẹ́ẹ̀tì márùn tó parí ẹ̀kọ́ ìlú wa o.
Ogúndé.
A máa túnjọ abápọ̀jù báyìí lọ, àdúrà ní ẹjẹ́ á kún fún.
Àjọgbà ni.
Kọ́lọ́ má jẹ́ àjíríyà mọ́ ni o.
Àmì àṣẹ Èdùmàrè.
Torí ìlú táwọn ọkùnrin onígẹ̀ẹ́sà agbábọ́ọ̀lù pọ̀ sí jù láyé, tí wọ́n sì ṣera wọn lọ́kàn ni wọ́n ń pè ní Manchester United o.
N kò gbọ́ rí.
Bọ́tà sì ló wọ́n dàárín wọn rú.
Kí ló máa ṣẹlẹ̀?
Wọ́n á tún sọ bọ́tà pé adúró ṣinṣin ló bí United we stand táyé máa ń wí yẹn o.
Mọ̀ lẹ́dùkéṣọ̀n.
Ṣọ́ra ìlákìyèsí ni òjì ẹ mọ̀ pé lùtẹ́ èèyàn tó já tí Jámánì tó fẹ́ ní bí owó, mọ́tò, ohun àlùmọ́ọ́nì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láyé ń pè ní Jámánì.
Èmi kò gbà ó.
Torí kòtò inú tó jìn ni wọ́n fi pilẹ̀ ìlú kan táyé ń pè ní Kotonu o.
Ìyẹn deep.
Ló fi jẹ́ pé kọ́mọ Kotonu ó tó sọ̀rọ̀ délẹ̀ fún ọ, ọ̀nà ó jìn.
Kí ló dé?
Àwọn náà kọ́ Kòtónú jìn lóòótọ́ o.
Ó ti yé mi.
Láì mọ̀ pé sáwú tó pé lọ tí ò pé dé tí wọ́n ṣàkíyèsí kó ti dínkù ńgbà àwọn ọba ṣe ń lò mọ́. Lálàyé pọ̀ sókè fìlú tiẹ̀ náà lélẹ̀ táyé ń pè ní Sáúdí o.
Ọmọ ò ti gbọ́n.
Ẹ máa gbọ́ o.
Ẹ máa wí.
Àní adá ọmọ Ìgbò tó kọ́kọ́ ṣe káànù.
Kí ló ṣe?
Ni wọ́n fi name ìlú kan tí ń jẹ́ Canada.
Já wá sílẹ̀.
Torí pé káànù adá.
Ó yá.
Káànù adá ni wọ́n pè títí tó di Canada. Èbó èjẹ́ èèyàn gbé.
Yínká.
Torí ilé ọba tó jó ẹwà ló bù sí lóòótọ́.
Ṣàlàyé.
Àmọ́ gbèsè ńlọ dára lù.
Lọ́nà wo?
Torí láyé àtijọ́, gbogbo àwọn tó bá ṣiṣẹ́ ń bẹ̀ ò ní gba kọ́bọ̀.
Confirm.
Oúnjẹ múnúkún nìkan lèrè wọn, kọ́ lọ́hùn ó pín wa lérè ní ẹ pàdé wa nú episode 2.